Fún mi mi ò mọ̀, ìmọ̀lára ṣá ni mo rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi mi ò mọ̀, ìmọ̀lára ṣá ni mo rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Mo ní bó ṣe ń jà fún mi mi ò mọ̀ rárá. Ìwọ agbára rẹ̀ ṣá ni mo rí lójoojúmọ́. Ìwọ tó ń jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi mi ò mọ̀, iṣẹ́ agbára rẹ̀ ṣá ni mo rí lójoojúmọ́. Ìwọ tó jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Kìkì ògo, kìkì ògo, kìkì ògo, kìkì ògo. Ìyìn ògo, ìyìn ògo, ìyìn ògo, ìyìn ògo. Bó ti ń jà fún mi mi ò mọ̀, ìmọ̀lára rẹ̀ ṣá ni mo rí. Ìwọ tó ń jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé sórí, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló mọ̀ wọ̀, aṣọ ògo ló fi bora o. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ ṣìrègùn, akọ̀mọ́ ti kàlẹ̀ yìí. Abánimúlẹ̀ máa ń dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ ṣìrègùn, akọ̀mọ́ ti kàlẹ̀ yìí. Abánimúlẹ̀ máa ń dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo dúpẹ́, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo yìn ọ́ o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ ṣìrègùn, akọ̀mọ́ ti kàlẹ̀ yìí. Abánimúlẹ̀ máa ń dání. Jésù mo yìn ọ́ o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé fún àánú rẹ lórí ayé mi. Jésù mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi. Ìwọ afúnimọ̀ ṣìrègùn, akọ̀mọ́ ti kàlẹ̀ yìí. Abánimúlẹ̀ máa ń dání. Jésù ó ṣé o, fàánú rẹ lórí mi. Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹ́ bora. Owó Olúwa nánú rẹ̀ ló fìfẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ Mèsáyà. Ó ṣé Jésù fún àánú rẹ láyé mi. Mo yìn ọ́ Ọlọ́run fún títóbi rẹ láyé mi. Ó ṣé Jésù fún agbára rẹ láyé mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹ́ bora o.
Òwú ọdún àánú rẹ̀ ló fi fẹ́ lájà sí. Ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ó ṣe àtóbi jù, alágbára jùlọ. Mo yìn Ọlọ́run òtítọ́, olóore ọ̀fẹ́ jùlọ. Ìyìn ògo ní fún ọ, fóore rẹ láyé mi. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ o. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lágbóra o. Owó Olúwa nú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá, ní gbogbo ọ̀nà mo dúpẹ́ dúpẹ́ o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo ayérayé, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o Bàbá rere, gbogbo ògo ló yẹ ọ́ o Bàbá àgbà, gbogbo ògo ló yẹ ọ́ o àtóbi jùlọ. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, Ọlọ́run mi, gbogbo ògo ló yẹ ọ́ o, Ẹlẹ́dàá mi, gbogbo ògo ló yẹ ọ́ o, alátìlẹ́yìn mi, gbogbo ògo ló yẹ ọ́ o, ọba àwọn ọba. Tí ẹ lè ní ṣe, mo ti gbóhùn rẹ tó sọ ti fẹ́ rẹ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé apá ìgbàgbọ́, kí lè túnbọ̀ sún mọ́ ọ. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, sí bàgbélébùú tó kù. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, síbẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ tó níye. Yà mí sí mímọ́ fún ìfẹ́ tirẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Jẹ́ kí n fi ọkàn ìgbàgbọ́ wòkè, ìfẹ́ mi tẹ̀sí tirẹ̀. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, sí bàgbélébùú tó kù. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, síbẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ tó níye. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé ò, kábíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní o, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o ọba. Ẹ ó, ẹ ó, ẹ ó ìhó ayọ̀. Ẹ ó, ẹ ó, ẹ ó ìhó ṣẹ́gun. Ẹ ó ìhó ayọ̀ fún bàbá. Orí rẹ̀ láyé wá nígbà gbogbo.
Ẹ hó, ẹ hó, ẹ hó ìró ayọ̀. Ẹ hó, ẹ hó, ẹ hó ìró ìṣẹ́gun. Ẹ hó ìró ayọ̀ sí Ọlọ́run aláṣepé fún rẹ̀ nígbà gbogbo nínú ayé wa. Ẹ hó, ẹ hó, ẹ hó ìró ayọ̀. Ẹ hó, ẹ hó, ẹ hó ìró ṣẹ́gun. Ẹ hó ìró ayọ̀ sí Ọlọ́run wa. Ọba tó gbà wá là tó ṣe wá lógo lójoojúmọ́. Ẹ hó, ẹ hó, ẹ hó ìró ayọ̀. Ẹ hó, ẹ hó, ẹ hó ìró ṣẹ́gun. Ẹ hó ìró ayọ̀ sọ́ba tó gbà wá là. Ẹ hó, ẹ hó ìró ayọ̀ sọ́ba tó ṣẹ́gun fún wa. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè dá mi dúró rárá o. Jésù ló fi fún mi ayọ̀ rẹpẹtẹ. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè dá mi dúró rárá. Jésù ló fi fún mi. Èmi ni mo ní ayọ̀ ìgbàlà o. Ayọ̀ tí Jésù fi fún mi o. Sátánì kò lè dá mi dúró rárá. Jésù ló fi fún mi. Èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dúró rárá o. Jésù ló fi fún mi. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Jésù láláyọ̀ tó fẹ́ mi láyọ̀ o. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Jésù ló fún mi láyọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ o, ayọ̀ ìgbàlà ni o. Ayọ̀, ayọ̀ o, ayọ̀ ní tèmi o. Ayọ̀, ayọ̀ o, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Jésù ló láyọ̀ tó fún mi láyọ̀ rẹpẹtẹ o. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní tèmi. Jésù láláyọ̀ tó fún mi láyọ̀ o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ayé gbé Jésù ga. A ó yẹ wólẹ̀ fún, a ó yẹ ẹ wólẹ̀ fún, Àwọn ọba. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìyìn, fún iṣẹ́ ìyanu ìgbàlà rẹ láyé mi lójoojúmọ́. Èyí tẹ́ pé wọ́n tún mú mi sọ, tún mú mi tó tún dá mi láre láti lè jálá iyọkàn, láti lè yàn, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba èrè látòkè wá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga. Ọmọ, mo gbórúkọ rẹ ga. Mo fọ pé mo sọ wípé ṣe èyí fún títóbi àti agbára àti ṣe ìyanu ẹnu ayé mi lójoojúmọ́, fún oore ọ̀fẹ́ àtàánú àti ọwọ́ agbára rẹ tí mo torí gbà láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ, láti lè fọpẹ́ àtògo forúkọ rẹ. Mo sọ pé ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo ṣe owó ọba tó ń ṣe ìbá ilé mọ́ bẹ̀rù. Gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi bá lẹ́gbẹ̀rún àwọn bá pọ̀ ju tó kọ́mọ́tò láti fi yàn kó láti fi ṣan oore rẹ. Ayérayé ò, ìbà rẹ. Ọlọ́run ògo, ìbà rẹ. Èmi mọ̀ sí bẹ̀rù, ìbà rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fògo fún ọ. Kí èmi bá fi ṣan oore rẹ, bàbá, àdé mi ò rí pé kí n sáà tí mo yàn kí n sì mọ fògo forúkọ rẹ lọ. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Mo yìn ọ́ lógo fún àǹfààní tuntun láti lè wà níwájú rẹ sẹ́, láti lè gba agbára ọ̀tun, láti lè gba ìmísí ọ̀tun, láti lè gba ọgbọ́n ọ̀tun, láti lè gba ìmọ̀ ọ̀tun, láti lè gba ìre ọ̀tun látọ̀dọ̀ rẹ wá. Èyí fún ọwọ́ ọ̀tun agbára rẹ tí ó tún ti ní jáde láti ṣàṣepọ̀ ìlú ayé mi, láti fà mí lọ́wọ́ sókè ju tàtẹ̀yìnwá lọ, láti gbé mi lórí sókè ju tàtẹ̀yìnwá lọ, láti mú ògo mi gbé tàtẹ̀yìnwá lọ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, fún àwọn ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi lówùúrọ̀, fún àwọn ìsìn tó tún sí mi ní ọ̀tún lówùúrọ̀, àní fún àwọn ìdarí ọ̀tún mẹ́rin tó tún mú mi gbà lówùúrọ̀. O ṣé Ọlọ́run àti àtọ́bí agbára títí lèmi ọmọ yẹn ní mọ̀ gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Rome orí 8, a kà ẹsẹ̀ 15 dé 17. Rome 8:15 dé 17. Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ké pe Ábà, Bàbá. Ẹ̀mí fúnra rẹ̀ ni ó ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa ń ṣe. Bí àwa bá sì jẹ́ ọmọ, ǹjẹ́ ajogún ni àwa, ajogún pẹ̀lú àjùmọ̀, ajogún ni àwa, àwa ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Bí ó bá ṣe pé àwa bá jìyà, kí a lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀ ni. Nínú àwọn ẹsẹ̀ Bíbélì yìí, àwọn nǹkan wọ̀nyí tí Ọlọ́run pè wá sí àkíyèsí sí, òun náà ni wípé kí ni? Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù mọ́, ẹ̀mí láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ń ké pe Ábà, Bàbá. Ìtàn sọ fún wa níbí yìí ni wípé ẹ̀rù kì í ṣe tiwa mọ́ gẹ́gẹ́ bí ẹni tó ti gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀. Ẹ̀rù, ìbànújẹ́, wàhálà, ìdààmú kì í ṣe tiwa mọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó ti gba Kristi ní Olúwa tó gbàlà rẹ̀, tó sì jẹ́ ti Ọlọ́run, ṣùgbọ́n ó jẹ́ ọmọ Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa tí à ń gbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ tí à ń tẹ̀síwájú nínú rẹ̀, òun náà ni ká ohun gbogbo tí ó bá dé bá ọ sí ayọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ohun gbogbo yòówù tó bá dé bá ọ, kà sí ayọ̀, nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ò fi ọ́ sílẹ̀ nígbà kankan. So má ti torí ohun tó ń là kọjá, má ti torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ọ, má ti torí gbogbo ẹ̀gàn táyé ń gàn ọ́, má ti torí gbogbo ìpọ́nilójú táyé ń pọ́n ọ lójú kọ́ wá sọ wípé kí ni, ọmọ gbọ̀n kíjokíjo káàkiri nígbà gbogbo níbikíbi tó bá dé. No, Ọlọ́run ò fún ọ ní ẹ̀mí ẹ̀rù. Látìgbà tí Kristi ti wá sáyé, tó ti kú, tó sì jíǹde, tó ti gòkè lọ sí ọ̀run, ó ti fi gbogbo tí ń ṣe ẹ̀mí ẹ̀rù yẹn sínú ìgbèkùn, ó ti mú kúrò pátápátá, ó ti sọ sínú àhámọ́, ibi tí ó yẹ pé kí ni, kò ti ní ipá àti agbára kankan mọ́ lórí gbogbo tí ń ṣe àwọn àyànfẹ́ Ọlọ́run, ìyẹn àwọn tí a pè ní ọmọ Ọlọ́run.
So tó bá mọ̀ra rẹ dájú pé ọmọ Ọlọ́run ló ṣe yẹ pé tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tó bá fẹ́ra rẹ jìn gẹ́gẹ́ bí lóòótọ́ àti òdodo fún Ọlọ́run, yẹ pé tó ń gbé nínú òfin, àṣẹ àti ìlànà rẹ̀, tó ń ṣe gbogbo nínú ìbẹ̀rù àti tọ́jú àti kọ́ni Ọlọ́run, ó sì lára àwọn tí ẹ̀mí bẹ̀rù tó wà fún mọ́, ṣùgbọ́n ó wà lára àwọn tí a ti sọ́dọ̀ mọ́. So ó nídìí àti mọ jẹ́yà àti mọ bẹ̀rù àti mọ sọ wípé kí ni àti ẹjọ́ mọ́mọ́ ti ń gbàdúrà, èmi ò rí nǹkan kan. Gbọ́ mi, ò ń gbàdúrà láti ìjọ yìí, ò nídìí àti mọ jáyà débi wípé ọmọ ní iyèméjì nínú wípé kí ni àdúrà rẹ gbà àbẹ́dọ̀. Àdúrà rẹ ń gbà ní ojoojúmọ́, Ọlọ́run sì ń jẹ́rìí agbára rẹ ní ojoojúmọ́ nínú ayé rẹ. Èyí lójú kọ́kọ́ sí mi àti ẹni pé kí ni ká ka ohun gbogbo tí ọba dé sí ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ sí ayọ̀, nítorí pé òun sì wà pẹ̀lú wa. So ò ní láti banújẹ́. So tó bá ń banújẹ́, ó rí i pé ojoojúmọ́ lọ́mọ fún Sátánì láàyè láti mọ dúnkòkò mọ́ àwọn ènìyàn, wọ́n mọ dúnkòkò mọ́. Á rí i wípé nígbà tó bá ti rí báyìí, kò sí tàbí ṣùgbọ́n ọmọ gbọ́ sí ọwọ́ àwọn ẹlẹ́tàn, àwọn ẹnìkan, àwọn ẹnibi sátà, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn àfọ́ èké, àwọn mọ́mọ́ èké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti mọ jẹ́ pé tí wọ́n mọ̀ gbọ́ sósì, tí wọ́n gbọ́ sósì. Tó bá tó sọ́ra gan, wọ́n tó lè gé ẹ̀mí rẹ̀ kúrú, nítorí pé kí ni wọn ò ní fìgbà kan mú kí etí rẹ̀ kó gbọ́ ire. Ohun gbogbo tó máa ń jẹ́ ìbànújẹ́ fún ọ ni wọ́n mọ̀ mú kí etí rẹ̀ kó máa gbọ́. Kì í ṣe torí nǹkan méjì, nítorí wípé kí ni kí wọ́n lè mú ọ kúrò lójú ọ̀nà tí Ọlọ́run, kí wọ́n sì lè mú kí ọ sọ ògo ìkẹyìn nù, ògo tó tayọ gbogbo ògo lọ. So nítẹ̀síwájú, nígbà tí a ti mọ̀ wípé a kò fún wa ní ẹ̀rù, ní ẹ̀mí ẹ̀rù, ṣùgbọ́n ẹ̀mí ìsọdọmọ láti fi fún wa. Ohun tó tẹ̀lé ní tó tún fẹ́ kó tún jẹ́ kó ní ọ̀run ni pé ẹ̀mí fúnra rẹ̀ ni ó ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa ń ṣe. Yẹn pé nígbà tí a ti mú ẹ̀mí ẹ̀rù kúrò nínú ayé wa, tí a ti fún wa lẹ́mìí ìsọdọmọ, ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ jẹ́rìí sí wípé ọmọ Ọlọ́run làwa ń ṣe níwọ̀n bá tí àwa bá tìrì nínú ìfẹ́ Ọlọ́run. Ọmọ Ọlọ́run làwa ṣe níwọ̀n bá tí a bá ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run làwa ṣe níwọ̀n bá tí a bá ń jókòó níbi tó bá ní ká jókòó sí. Ọmọ Ọlọ́run làwa ṣe nígbà tá a bá ń rìn níbi tó ní ká rìn sí. Nígbà tí mo sọ pé àwa mò ń kó papọ̀ láti jẹ́ pé ká di mímọ̀ wípé kí ni ẹnì kọ̀ọ̀kan ní sọ, kì í ṣe gbogbo èèyàn ló kó papọ̀. Ṣùgbọ́n ohun tí mo ń fà yọ ní àwa ní wípé gbogbo ẹnikẹ́ni yóò kó wù kó jẹ́, tó bá ti jẹ́ ẹni tí ó farajìn fún Ọlọ́run, tó ń rìn nínú ìfẹ́ rẹ̀, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó ń rìn nínú àṣẹ rẹ̀, á rí wípé kí ni kò sí tàbí ṣùgbọ́n kankan, ọmọ Ọlọ́run ló ṣe. So tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run, ó rí wípé kí ni ìbẹ̀rù kì í ṣe tiẹ̀ mọ́, nítorí pé ǹjọ́ ò lọ gbọ́ wípé Ọlọ́run bẹ̀rù wípé ẹnìkan bá ń bẹ àbí kankan bá ń bẹ tí ó ṣẹlẹ̀ tí ó sì mú kọ́mọ gbọ̀n káàkiri, kọ́mọ kó láyà jẹ́ pé bóòlù òun ṣe ṣe kò sí. Bẹ́ẹ̀ ni ó lè gbọ́ pé Jésù Kristi náà ó bẹ̀rù ohun kan. A rí pé àìní bẹ̀rù àti ìgboyà Jésù Kristi yìí, òun ló mú kó rìn lórí omi, òun ló mú kí gbogbo tí ń ṣe èmi ni àwọn tó mú láradá kí wọ́n rí mú láradá, àti rí gbogbo tí ń ṣe àwọn tí ń ṣe àwọn ẹ̀mí búburú ni tí wọ́n rí, tí wọ́n forí balẹ̀, tí wọ́n ké pẹ̀lú àti wọ́n sì sá lọ sínú igbó àbí síbò mìíràn. So èmi àti Kristi ti kú, ó ti jíǹde fún wa. Ohun tá a nídìí ni pé kí ni kí a mọ̀ yọ̀ nínú ohun gbogbo yòókù tí ọba dé bá wa, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wa, àti wípé kí ni a ti jẹ́ ọmọ Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Fún ìdí èyí, ìbẹ̀rù kì í ṣe titi wa. So tí ìbẹ̀rù bá ṣe titi wa, kì í ṣe bẹ́ẹ̀ tí pé ohun tí ó dé bá wa àbí ohun tá à ń là kọjá ló yẹ kó wá jẹ́ ìṣòro, ohun tí ọmọ kó wa láyà láti mọ sọ wípé kí ni kí a mọ̀ ní iyèméjì nínú Ọlọ́run, ká mọ̀ sí ní ayọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ aláyọ̀ ní ìgbà gbogbo nínú ohun gbogbo, nítorí pé kí ni kò sí ohun gbogbo tí ń ṣẹlẹ̀ sí ènìyàn tí ò ní ògo Ọlọ́run nínú. Má sì gbàgbé, ó sọ wípé kí ni fún ògo Ọlọ́run ni èyí ṣe ń ṣẹlẹ̀. Bí àwa bá sì jẹ́ ọmọ, ǹjẹ́ àjogún ni wá ní àwa, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Bí a bá sì pé àwa bá, bí ó bá ṣe pé àwa bá jìyà, kí a sì lè mọ̀, kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀ ni. Number one, gbọ́, bí àwa bá sì jẹ́ ọmọ, a jẹ́ àjùmọ̀, a jẹ́ àjogún Ọlọ́run. Nígbà tí a jẹ́ àjogún Ọlọ́run, a sọ fún mi, kí ni ohun tí ń ṣe ti Ọlọ́run kì í ṣe ti tiwa? Now, kí wá ní ohun tí ń bẹ láyé tí kì í ṣe ti Ọlọ́run? Nítorí pé gbogbo tí ń bẹ láyé pátápátá, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, ohun tí Ọlọ́run dá ni. Nítorí túmọ̀ sí wípé nǹkan wa, ogún wa, ìpín wa, ẹ̀tọ́ wa ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. So fún ìdí èyí, o gbọ́dọ̀ fira ẹ lọ́kàn balẹ̀ láti mọ yọ̀ nínú Ọlọ́run, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Tí ìwọ gangan bá ti ríra ẹ dájú wípé kí ni o ò sí lára àwọn tí ó yà sọ́tún àbí yà sósì láti tọ Ọlọ́run mìíràn lọ.
Láti lọ mọ̀ sìn wọn àti láti lọ mọ̀ bọ́ wọn. Ó rí wípé kí ni, o ò nídìí àti mọ̀ bẹ̀rù, o ò nídìí àti káyà sókè, o ò nídìí àti mọ̀ ronú, o ò nídìí àti banújẹ́, o ò nídìí àti dára nù nítorí àwọn ìlàkọjá àti àwọn ìdojúkọ tí o ní. O gbọ́dọ̀ mọ̀ yọ̀ nítorí pé kí ni, Ọlọ́run ti yanjú gbogbo tí ń ṣe ìṣòro àti ìpọ́njú rẹ̀, nítorí pé ó wà pẹ̀lú rẹ̀. Ohun gbogbo tó ń rí yẹn kò yẹ kó jẹ́ àjèjì fún ọ, nítorí pé kí ni, ara àwọn ìdánwò gẹ́gẹ́ bí wọ́n sì mọ́ sọ ní gbogbo gbà, láti tinú kíláàsì kan bọ́ sínú kíláàsì mìíràn, láti tinú ògo tó kéré bọ́ sínú ògo ńlá, láti tinú ìbùkún kékeré bọ́ sínú ìbùkún ńlá, èyí ni èyí. So má ṣe gba ẹ̀mí ẹ̀rù láàyè, má ṣe gba ẹ̀mí ìrẹ̀wẹ̀sì láàyè, má ṣe gba ẹ̀mí ìbànújẹ́ láàyè kí Sátánì kó má bàa ṣe ní ipá àtàgbà lórí rẹ̀, nítorí pé ọ̀nà tí Sátánì máa ń gbà nìyí. So jẹ́ kí èkó ọmọ sí nígbà gbogbo láti mọ rántí wípé kí ni, ọmọ Ọlọ́run ló ń ṣe. Kì wá sí pé ó jẹ́ ọmọ Ọlọ́run, ajogún Ọlọ́run ló tún wá jẹ́. Tó bá nígbà tó tún wá jẹ́ ajogún Ọlọ́run, ó tún jẹ́ ajogún Ọlọ́run nìkan, a tún jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Ó sì di mẹ́ta: a jẹ́ ọmọ Ọlọ́run, a tún wá jẹ́ ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Èyí tó túmọ̀ sí wípé kí ni, ó ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun anilára, ayọ̀lẹ́nu, adójútini, àfinisẹ̀sín, àfinisẹ́lẹ̀, adánidósójú kan náà, àfi àkókò ẹni ṣòfò, nítorí pé kí ni, ó wà nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run. So ẹ̀mí mímọ́ náà ò sì gbẹ́yìn nínú gbogbo ohun tí à ń sọ yìí. So tújúká, mọ̀ yọ̀, mọ̀ fi inú ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nígbà gbogbo, mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ó sì rí wípé ìyanu, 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 òun tí ń ṣe ìyanu ayọ̀, òun ní ó máa jẹyọ nínú ayé rẹ̀ nígbà gbogbo, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ tó sì fìdí rẹ̀ múlẹ̀ fún wa. Ìyẹn kò wá tán síbẹ̀. Ó wá sọ fún wa pé bí ó bá ṣe pé àwa bá ń jìyà, a jìyà lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n à ń jìyà nítorí pé kí ni, kí a lè bá ṣe wá lógo pẹ̀lú rẹ̀ ni. Kò sí irú ìlàkọjá tó lè mọ làkọjá, kò sí irú ìṣòro tó lè mọ làkó tó lè mọ dé bá ọ, kò sí irú ìpọ́njú tó lè mọ ní, kò sí irú ìṣẹ̀lẹ̀ tó lè mọ ṣẹlẹ̀ sí ọ àbí ohun tó lè mọ dojúkọ. Gbà wípé kí ni, Jésù ti là kọjá, ó ti ṣẹlẹ̀ sí Jésù Kristi rí. So gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí ìwọ náà, àgbogbo nǹkan wọ̀nyí tó ń là kọjá, gbogbo ẹ̀gàn táwọn èèyàn gọ̀, kì í ṣe torí nǹkan méjì, ká lè bá a ṣe ọ́ lógo pẹ̀lú Jésù Kristi, ká lè bá a ṣe ọ́ ní ògo Ọlọ́run ni, nítorí pé ògo tó dúró dè ọ́, ògo tó ga ni. So Sátánì ò fẹ́ kí ògo yìí kó tẹ̀ ọ́ lọ́wọ́. Sátánì kò fẹ́ kó jàǹfààní ògo yìí, èyí tó fi ṣe kí ni, tó fi mú àwọn, ó fi lo àǹfààní àwọn ìṣòro tó dé bọ̀ láti gbé ìrẹ̀wẹ̀sì ọlọ́kàn. Ṣùgbọ́n ìwọ ló kù sí ọ lọ́wọ́ láti jẹ́ kó ti mọ̀ wípé Sátánì, orí rẹ̀ burú, ò ní ẹ̀tọ́ kankan lórí ayé mi, àti wípé kí ni, èmi ní Ọlọ́run, Ọlọ́run sì wà pẹ̀lú mi, ọmọ Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run sì ni mí pẹ̀lú àjùmọ̀jogún Ọlọ́run nínú Jésù Kristi ni mí, àti wípé kí ni, ẹ̀mí ti fìdí rẹ̀ múlẹ̀, ó sì ti jẹ́rìí sí ẹ̀mí mi wípé lóòótọ́ àti lódodo ọmọ Ọlọ́run lèmi ṣe. Fún ìdí èyí, o kò ní ẹ̀tọ́ àti ipá kankan lórí ayé mi, nítorí pé gbogbo ẹni tó jẹ́ ti Ọlọ́run, ohun gbogbo tó jẹ́ ti Ọlọ́run, Sátánì àti ìjọba òkùnkùn àtàwọn ẹni pípa gbogbo wọn kò ní ipá àti ẹ̀tọ́ kankan lórí ayé wọn. So fún ìdí èyí, gbọ́ ohun tí Ọlọ́run kọ sí ọ, kémi náà kí n gbọ́ ohun tí Ọlọ́run kọ sí mi. Òun náà ni pé ká ohun gbogbo tí ó dé bá ọ sí ayọ̀. So gbogbo tó bá dé bá mi, mo gbọ́dọ̀ mọ kà sí ayọ̀. Gbogbo tó bá dé bá ọ, o gbọ́dọ̀ mọ kà sí ayọ̀. Gbogbo tí bá ṣẹlẹ̀ sí ọ, o gbọ́dọ̀ mọ kà sí ayọ̀. Kó wá kíyèsára kí Sátánì kó má bàa lo àǹfààní yẹn láti fi wọlé sí ọ lára, láti fi gbé ọ ṣubú. Nítorí pé irú àwọn àkókò tí Sátánì máa ń padà wò, tí máa ń gbà wò, tí máa ń lò láti fi wọlé sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára, òun náà nìyí. Nípa wípé kí ọmọ rí àwọn ẹ̀gàn àwọn ènìyàn, yẹ̀yẹ́ àwọn ènìyàn sí ni, òun náà wà wò pé no, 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 òun ò lè gbà rárá, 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 òun ò lè faradà. Ní tí ó bá gbà ní ó gbà, òun náà jẹ́ kó di mímọ̀ wípé kí ni, òun ní ìsìn yẹn lásán. Má ṣe gba Sátánì láàyè láti wọlé sí ọ lára. Sátánì ní bẹ nídìí rẹ̀, agbára àti okun láti lè tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Ọlọ́run yóò gbọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ayọ̀ látún tó fi kúnnù mi láti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ rẹ lèmi ṣe, àjogún rẹ lèmi sì ṣe, àti àjùmọ̀jogún rẹ nínú Jésù Kristi lèmi pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó fi bọ́ mi lóore, èyí fún àyọ̀gbàlà tó tún mú wọnú ayé mi lóore, láti lè fi mí lọ́kàn, láti fi mí lọ́kàn balẹ̀, láti fi dá mi lójú pé lóòótọ́ àti lódodo ọmọ rẹ lèmi ṣe, àní àjogún rẹ lèmi ṣe, Àjùmọ̀jogún pẹ̀lú Kristi nínú rẹ̀ lèmi tún ṣe pẹ̀lú. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Atóbi jùlọ. Mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò mọ̀ tó láti fi yìn ọ́ fún oore ńlá yìí tí wọ́n tún ṣe ní ayé mi lẹ́ẹ̀kan sí ní àwòrán yìí nígbà tí bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lèmi yóò mọ yìn ọ́, àlèmí ọmọ gbéga, títí lèmi ọmọ fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run atóbi jù, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àtòpin, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ayé mi, èmi ìbàlẹ́gbẹ̀rún kò tó láti fi yìn ọ́, èmi ìbàlẹ́gbẹ̀rún kò tó láti fi ṣan oore rẹ, èmi ìbàlẹ́gbẹ̀rún kò tó láti fi dúpọ̀ oore rẹ. Oore rẹ ti pọ̀ tó, ó ti tóbi tó, ó ti ga tó lórí ayé mi. Mímọ́ mímọ́ jùlọ, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ ọ̀tun rere mìíràn tó tún ṣe ní ayé mi lónìí, láti mú kí ohun rere ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi, pàápàá jùlọ láti sọ gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète àti àrékérekè Sátánì àti tènìyàn gbogbo dasán lórí ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yin ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, Ọlọ́run kìkì ògo kìkì ìyìn. Ìwọ tí kìí pín ògo rẹ pẹ̀lú ẹni, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ní gbogbo ògo, gba ọpẹ́ àti ìyìn mi fún àṣepé ayọ̀ rere tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún iṣẹ́ ìgbàlà tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún ayọ̀ ìgbàlà tuntun àti ògo tuntun àti ìgbàlà tuntun mìíràn tí wọ́n tún mú wọnú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tún fi bọ́ mi ní. Ó bàbá, mo sọ wípé o ṣé, ọmọ, mo sọ wípé o ṣé, ẹ̀mí, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo ọ̀nà mìíràn àìní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, èyí tí wọ́n tún sọ ìmọ̀, ète àti àrékérekè Sátánì dasán, èyí tí wọ́n tún fi bá mi dójú tì wọ́n pátápátá, èyí tó tún sọ wọ́n di òkú àti aláìlágbára lórí ayé pátápátá. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ. Mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo fún àjùlọ àti oore tí wọ́n fi hàn nígbà gbogbo, wípé ìwọ ni Ọlọ́run, àní ìwọ sì wà pẹ̀lú, ìwọ sì wà pẹ̀lú nígbà gbogbo. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dojú ti Sátánì àti àrékérekè rẹ̀, ìjọba àti ìjọba òkun àti gbogbo agbára àti ìgbìmọ̀ àti ìjọba wọn àti ìtẹ́ wọn pátápátá àti gbogbo òrìṣà wọn àti pẹpẹ wọn. Ògo ní forúkọ rẹ. Èyí yan Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ ga. Èyí yan Ọlọ́run ọ̀gá ògo, mo gbé orúkọ rẹ ga. Oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi nígbà gbogbo, àní láti mọ ṣe àṣepáyọ̀ tuntun rere nínú ayé mi nígbà gbogbo, láti mọ ṣe ògo tuntun nínú ayé mi nígbà gbogbo, láti mọ mú kí ògo rere àbí kọ́ mọ fa àhọ́ ní ọ̀tún nígbà gbogbo, àní láti mọ ju Sátánì àti àrékérekè àti ìjọba òkun, láti mọ fi wọ́n sẹ̀sẹ̀, láti mọ fi sẹ́yìn nígbà gbogbo. O ṣé Ọlọ́run àjùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ nì, èyí tí ó fi dí mi lọ́wọ́ ọ̀tún mú láti mọ fà mí sókè nígbà gbogbo, láti mọ gbé mi lórí sókè nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. O ṣé, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi dí mi lọ́wọ́ ọ̀tún mú, àní láti mọ fà mí sókè nígbà gbogbo, àní láti mọ gbé mi ga nígbà gbogbo, láti mọ mú mi tayọ nígbà gbogbo, láti mọ mú ṣe rere ní gbogbo ọ̀nà mi, láti mọ mú mi tinú ògo bọ́nú ògo, nínú ìgbéga bọ́nú ìgbéga, nínú ìṣeré bọ́nú ìṣe rere. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé o ṣé. Ìwọ tó ní gbogbo ògo, mo gbé orúkọ rẹ ga. Àní fún ọwọ́ ọ̀tún, fún ọwọ́ agbára rẹ, èyí tó fi gbé mi lórí sókè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, èyí tó fi fà mí lọ́wọ́ sókè láti mọ ga, láti mọ ta yìí, láti mọ gba yìí nígbà gbogbo lójoojúmọ́, èyí tó fi ṣe mí lẹ́ni gíga ní ọ̀tún lójoojúmọ́. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin. Alpha Omega, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwọn onírúurú ọ̀nà tí mi gbà ṣẹ̀, tí mi gbà ṣe gbogbo wájú rẹ, Olúwa, fi àánú gbà mí kó lọ gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, fàánú gbà mí kó lọ gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọ̀nyí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé.
Ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú rẹ ni mo béèrè fún o. Olúwa, fàánú bá mi ṣe. Ó yá, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí. Àní gbogbo ọ̀rẹ́ gbà ṣe gbogbo níwájú rẹ. Ó yá, fàánú gbà mí kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀. Ó yá, fàánú gbà mí kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀. Àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá. Dárí gbogbo àṣírí mi jì mí, Ọlọ́run. Ó yá, fàánú gbà mí kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀. Àní fàánú gbà mí kúrò gbogbo tí ń ṣe ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Bójú wọn láti sókè láti orí tèmi ní orúkọ Jésù Kristi. Bàbá, dáríjì mi, ọmọ, dáríjì mi, ẹ̀mí, dáríjì mi. Àìgbà mi gbogbo ṣiṣẹ́ ló kọjá ẹ̀ṣẹ̀ àtàṣírí mi lọ. Bàbá, dárí gbogbo àṣírí mi jì mí. Bàbá, àánú ni mo béèrè fún. Ọmọ, àánú ni mo béèrè fún. Ẹ̀mí, àánú ni mo béèrè fún. Bójú wọn láti wọn, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí. Ó yá, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀. Ó yá, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀. Ó yá, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀ tí gbogbo agbára tó fi tọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún. Fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ láti irun orí mi dé èékánná ẹsẹ̀ mi. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni ohun gbogbo tó jẹ́ àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá, fi pa gbogbo ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kí ni àwọn ohun tó ń bẹ nínú ayé mi tínú Ọlọ́run àlọ́ òdùn sí, tí ò fògo fún Ọlọ́run? Ìyẹn pé àwọn nǹkan tí mo ń ṣe, àbí àwọn àti mo ń wò, àbí àwọn ọ̀rìn tí mo ń rí, àbí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ, àbí àwọn èrò tí mo ń rò, gbogbo tí ò fògo fún Ọlọ́run àlàyé nínú ayé mi, àbí gbogbo tí inú Ọlọ́run àlàyé òdùn sí nínú ayé mi, Olúwa, wádìí ayé mi, ibikíbi tó wà nínú àgọ́ mi, mo fẹ́ mọ̀kàn bá mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wú wọn kúrò nínú ayé mi, kó sì dáná sun wọn. Kí wá ní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, ọ̀tá àti Sátánì àtàríkèrèkè nínú ayé mi, Olúwa, láì kú ẹyọ kan, ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi, kó sì dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ nípa àtàgbà àti àìráyè nínú ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Nítorí wá dàbí rẹ̀, òun náà tún ní wípé ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́ níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìrìnàjò mi gbogbo, ibi yòókù kí n lè dé láyé, ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà mọ̀ dá mi láre. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ojú rere, àánú àti oore-ọ̀fẹ́ rẹ, Ọlọ́run, àti ti ènìyàn gbogbo, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ayérayé, nínú àánú àti ìrọ̀fẹ́ àti orí rẹ̀ tó ga jùlọ, nítorí ṣe òfin àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, àyè fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ní búburú àdára gbogbo tá a kọ nípa mi? Ayérayé o, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá, fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, lọ pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Ọlọ́run, nínú àánú àti ṣe òfẹ́ rẹ̀ tó wà tó dúró sẹ́yìn, àfi pa gbogbo ẹ̀ rẹ́ pátá. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ó yá, ní orúkọ Jésù Kristi, Jésù Kristi, pa gbogbo ẹ̀ rẹ́ pátá. Nínú àánú àti òfẹ́ àti ṣe òfẹ́ àánú rẹ̀ tó wà tó dúró sẹ́yìn, Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mi di mímọ́. Àìní wá ìjà ayé mi, orí ìjà ayé mi, gbogbo ohun tí ó fògo fún Ọlọ́run alààyè, gbogbo ohun tí inú Ọlọ́run alààyè ò dùn sí, àní gbogbo ohun tí ìwọ kò tẹ́ Ọlọ́run alààyè lọ́run nínú àánú ayé mi, mo fẹ́ mo kọ̀, Olúwa, tí gbogbo tí gbogbo, ó yá, fà wọn tí kò lẹ́nu kọ́ dáná sun wọn, àní fà wọn tí gbogbo kò lẹ́nu kọ́ dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sáré Káfárì rẹ̀, ó yá, fi palẹ̀ mọ́ kò láì kó yọ kọ́kọ́ dáná sun wọn. Àní gbogbo nǹkan tó wá jẹ́ iṣẹ́ ọ̀tá bákan náà, àní gbogbo tó ti sá àwọn kàní àsátẹ́nà àtàrí kérékèrè kó ìgbà tí àṣẹ bọ́lá ti bínú ayé mi sẹ́, Olúwa, èyí tó yá èmi tó lẹ́nu tó dáyé mi kọ́ èmi lójú náà, ẹ̀jẹ̀ Jésù sàn Káfárì fi palẹ̀ gbogbo wọn mọ́, àìkó lẹ́nu láì kó ẹyọ kan, àyè tí gbogbo tí gbogbo, ẹ̀jẹ̀ Jésù sàn Káfárì fi palẹ̀ mọ́ kò lọ ayé mi, ó yá, kó kú ẹ̀ tí gbogbo tí gbogbo láì kó ẹyọ kan kó dáná sun wọn. Àní ọ̀kọ̀ọ̀kan ló ti gbọdọ̀ ní pàtì bàbí láì lu ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan ló gbọdọ̀ ní pàtì láì lu ayé mi mọ́. Gbogbo agbára tó fi dọ́lọ́ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà àní fi palẹ̀ mọ́ kò lọ ayé mi láì kó ẹyọ kankan, àní àti ti gbogbo àwọn àti òfògó fún ọlọ́wà rẹ̀ ni ètí wọn lòdì sí àti gbogbo tí ń ṣe tàtà àwọn àyẹn ni, ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi palẹ̀ gbogbo mọ́ kò lọ ayé mi. Àní wọn gbọdọ̀ ráyè mo gbọdọ̀ pàtàkì lórí ayé mi mọ́ sẹ́, ẹ̀yà palẹ̀ gbogbo mọ́ láì kó ẹyọ kan sẹ́, àní wọn gbọdọ̀ nípa gbọdọ̀ ráyè ayé mi ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní Jésù Kristi tó sọ̀rọ̀ ká tó lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ká fáyé ni ọ̀yà fi wẹ̀ mí mọ́, ọ̀yà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, àfi sọ mi di mímọ́. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni ó kò kí ni wa. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ká fáyé ni ọ̀yà pọ̀ fi dá mi láre, ọ̀yà pọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ká fáyé, ọ̀yà pọ̀ dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù ọ̀yà pọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù ọ̀yà pọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ pọ̀ dá mi láre. Ní orúkọ Jésù Kristi Ọlọ́run ayérayé, àní Jésù tó sọ̀rọ̀ ká fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ojú rere rẹ, àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ àti ìyọ́nú rẹ àti àtìlẹ́yìn rẹ àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi, yà kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárì yẹn. Àní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ àti ti ènìyàn gbogbo, yà kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá láti sìn lọ. Ní gbogbo ọ̀nà yà kí n bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́ láti sìn lọ. Nínú gbogbo yà kí n bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́ láti sìn lọ. Nítorí ògo àti ìgbà yà kí n bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́ láti sìn lọ. Ẹ̀yà fi àjùlọ àti ìgbàgbọ́ àrídàmí láre sẹ. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ká mọ̀ bẹ̀rẹ̀ wá fún ẹ̀mọ́ sórí mọ́ ẹ̀yà ṣàṣìpá ìròyìn láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún oníẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọgbọ́n tó wí ni ó ní, nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ń ké pe Ábà, Bàbá. Àwa kò ní ẹ̀mí ẹ̀rù mọ́. So ẹ̀mí ìgboyà, ẹ̀mí ìtara, ẹ̀mí ìtẹ̀síwájú, ẹ̀mí tí kìí rẹ̀, tí kìí sú, tí kìí gbó àjọ rẹ̀ tẹ́nìkan lè dá dúró, òun la fi fún wa láti ṣe kíni, láti jẹ́ olú ọmọ. Ìtọ́jú pé a ti jẹ́ olú ọmọ, ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pẹ̀lú míì bó ti jẹ́ olú ọmọ tó kọ́ ọmọ jàǹfààní olú ọmọ? Kò sí nǹkan méjì, nítorí pé agbára àti lè máa gbé ìgbé ayé ìgboyà kò sí fún un. Yóò á mú kọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn, aáyán lásán ni yóò yán kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò sì mọ gbọ̀n kíjokíjo káàkiri. Bí ẹ ti ń pè eṣin bá ṣèṣì kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́nà kan, á rí i pé yóò mọ gbọ̀n kíjokíjo káàkiri, nítorí pé kí ni? Kò agbára láti lè jẹ́ kó dúró lórí ẹsẹ̀, láti jẹ́ kó ní ìgboyà gẹ́gẹ́ bí ẹni tí a ti sọ di ọmọ, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé kí ni, ẹni tí Ọlọ́run ti ṣe ní àṣepé, tó ti mú ẹ̀mí bẹ̀rù kúrò ní ayé rẹ̀, kò sí fún un. So ìwọ náà lónìí, o nídìí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé ẹ̀rù yìí ni Sátánì fi ń kó ọ̀pọ̀lọpọ̀ lẹ́rú. Ìbẹ̀rù yìí ni Sátánì fi fi búrẹ́dì kó ọ̀pọ̀lọpọ̀ lómi ọbẹ̀ jẹ. Ẹ máa kíyèsí nígbà gbogbo, ẹ tún lọ ṣèwádìí dáadáa. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ bí yẹn, àwọn tí wọ́n ṣiṣẹ́ kà yẹn, yálà ó jẹ́ titi àwọn oníṣègùn àti àwọn titi aláwo, àwọn ifá, àwọn pásítọ̀ èké, wòlíì èké, àwọn àfá èké, àwọn mọ́mì èké, àbí àwọn ọmọ jàgùdù yẹn, àwọn ọmọ, ohun àkọ́kọ́ tí wọ́n máa ṣe ni wípé kí wọ́n kọ́kọ́ gbin ẹ̀rù sínú ayé ènìyàn. Tí wọ́n bá ti gbin ẹ̀rù sínú ayé ènìyàn, ìgbà yẹn ni lẹ́ni wọ́n á mọ̀ sí kíni, wọ́n á mọ̀ wọlé sí yẹn láti mọ̀ gbàtọ̀ wé ènìyàn. Tí wọ́n bá fi lè rí ẹ̀rù gbìn sínú ayé báyìí, ẹ rí i pé àwọn gangan fúnra wọn, wọ́n máa sá sẹ́yìn fún ènìyàn. So o gbọ́dọ̀ gbàgbára àti nẹ́ẹ̀mí mímọ́ láti rí wípé kíni, ó ń ṣe gbogbo nínú ìgboyà nínú Ọlọ́run, ó ń ṣe gbogbo nínú ìtara nínú Ọlọ́run. So o nídìí ẹ̀mí ìgboyà àti ẹ̀mí ìtara, nítorí pé kíni, àti sọ̀dọ̀mọ́ ọmọ kì í ṣe ọmọ kọ́mọ, ṣùgbọ́n ọmọ Ọlọ́run, kì í wá tún sọ ọmọ Ọlọ́run lásán, ẹ̀yinjú lówó ọmọ Ọlọ́run. So kò yẹ kó nǹkan kọ́kọ́ wà kó dẹ́rù bọ̀, kò yẹ kí ìlàkọjá rẹ kó dá ẹ̀rù bọ̀, kó gba ìgbàgbọ́ lọ́wọ́ rẹ, àbí kó mú kí ìgbàgbọ́ rẹ kó tẹ̀ sẹ́gbẹ́ kan. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ gẹ́gẹ́ bí ọmọ rẹ, àní àjogún rẹ àti àjùmọ̀jogún rẹ nínú Jésù tí wọ́n ṣe pè mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ̀ pọ̀ ní ìgboyà ju ti àtẹ̀yìnwá lọ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ìtara àní ju àtẹ̀yìnwá lọ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmísí àtọgbọ́n àti màtó ju àtẹ̀yìnwá lọ, àní láti mọ̀ ṣe gbogbo pẹ̀lú bẹ́ẹ̀, pẹ̀lú ìgboyà rẹ nínú ìfẹ́ lóòótọ́ àti láti máa pàṣẹ mọ́ ya gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àwọn obìnrin fún agbé wọ̀ mí lódìdí. Ayé ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ìgboyà nínú ẹ̀sùn àti wá lọ, gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n tó fìdí mọ̀ wípé àní èmi kì í ṣe ẹ̀mí, a kò fẹ́ ẹ̀mí ẹ̀rù fún mi mọ́, bí kò ṣe pé ẹ̀mí ìgboyà, àní àjùmọ̀jogún rẹ̀ lèmi ṣe, ọmọ rẹ̀ lèmi ṣe, àní ojú ogun ẹgbẹ́ ẹ̀ àjogún nínú àjùmọ̀jogún pẹ̀lú Kristi lèmi ṣe nínú rẹ̀. Èyí tí mo ṣe ké o bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lódìdí láti mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ, láti lè mọ pọ̀ ní ìgboyà ju tàtẹ̀yìnwá lọ, láti lè ní ìgboyà àti ìtara ju tàtẹ̀yìnwá lọ, àní láti mọ lè ní ìrẹ̀wẹ̀sì àti àárẹ̀ ọkàn lókàn kọ̀ọ̀kan, àní láti mọ kí ẹ̀kẹ́ àti mú kí ẹ̀rù mọ̀ sílẹ̀ ní àìgbọ́ ìgbòkó lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ, àní láti lè jẹ́ alágbára nínú ìjà ìjọ lọ, àti lè ní ìgboyà nínú ìjà tí wà lọ, láti lè ní ìtara nínú ìjà tí wà lọ, àní láti mọ gbé nínú ẹ̀mí àti nínú àná ìjà tí wà lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó fi ìtara gbàdúrà yẹn, mo fi Ọlọ́run bẹ̀ ọ́. Tó bá ní ìgboyà, ó lè gba ẹ̀tọ́ rẹ padà. Gbogbo ẹnu mo fi sọ. Tó bá ní ìgboyà, ojoojúmọ́ ni Sátánì yóò máa jẹ gàba lórí ayé rẹ. Lóòótọ́, a ti sọ dọmọ nípasẹ̀ ikú Jésù Kristi. Lóòótọ́, o ti fayé rẹ fún Kristi, o ti gba, o ń pa òfin àti àsìlànà Ọlọ́run mọ́. Ṣùgbọ́n láì jẹ́ pé o bá ní ìgboyà, àwọn èèyàn máa rẹ́ ọ jẹ lójoojúmọ́. Ǹjẹ́ pé ìbẹ̀rù tí ń bẹ nínú rẹ, òun náà ni ó fi máa rẹ́ ọ jẹ lójoojúmọ́. Ìbẹ̀rù tí ń bẹ nínú rẹ yẹn, òun náà ló fi máa gbé ọ ṣubú nígbà gbogbo níwájú Ọlọ́run, láti máa tì ọ́, láti máa ṣe àwọn nǹkan tí kò yẹ kó ṣe. Tó bá ní ìgboyà, gbọ́ mi, tèpè kọ́, òtítọ́ pọ́nbélé ni. Ìgboyà nínú Ọlọ́run ni mò ń tẹnu mọ́, kì í ṣe ìgboyà nínú ayé yìí, kì í ṣe ìgboyà nínú ìfẹ́ titara, ṣùgbọ́n ìgboyà nínú Ọlọ́run, nínú ìfẹ́ tọlọ́run, ìgboyà láti máa rìn níwájú Ọlọ́run, ìgboyà láti lè kọ ìṣòro síta yé. Orí gbogbo gbà wọ́n mọ̀ mú ọ lẹ́rú ni. Àwọn tí kò yẹ kó jẹ gàba lórí, wọ́n mọ̀ jẹ gàba lórí. So o ní láti béèrè fún agbára. Dáfídì, tí ó bá sí ìgboyà fún ni, kò lè kojú Gòláyátì. Wo Dáfídì ṣe jagunjagun. Àwọn tí wọ́n jẹ́ jagunjagun, Sọ́ọ̀lù kan tá a pè ní alágbára jagunjagun, nítorí àìní ìgboyà, orí tó ṣẹlẹ̀ sí ọlọ́gọ́ sáàfin nígbà tí Gòláyátì sọ wípé ẹ jáde wá, ẹnìkan kò lè jáde nítorí Gòláyátì. Kálukú padà sẹ́yìn, kálukú sá sẹ́yìn ní lójú ogun. Pẹ̀lú gbogbo àwọn alágbára tí wọ́n pọ̀ lójú ogun yẹn, kò sẹ́nì kankan tó ṣe láti fẹ́ wọn. Dáfídì tí èyí ṣe jagunjagun, ẹni tó yẹ pé àgùntàn ní ṣọ́, ẹran bàbá rẹ̀ ní ṣọ́ nínú igbó, òun ló fi gboyà kojú Goliath. Ọgbọ́n orí àtọ̀ tí wọ́n níbẹ̀ láàrin Dáfídì àti Goliath ni. Dáfídì, Goliath òmíràn gidi tó ga tó fìgbọ̀n, a bí nínú ogun, alóyọ̀ nínú ogun, a bí nínú ogun, àtúnwò nínú ogun, ó tún dàgbà nínú ogun. Gbogbo tí ń jẹ́ ogun, kò sí ọ̀kankan tí ó ṣe kíni tó pamọ́ fún tí ọmọ. Ṣùgbọ́n Dáfídì nǹkan, òun a bí nínú fàájì, nínú oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nínú ká sin ẹran, ká mójútó ẹran, ká sì mọ ṣẹ́kójọ. Ṣùgbọ́n nítorí ìgboyà tó ní, ó kojú Goliath, ó sì ṣẹ́gun rẹ̀. Ó gé orí Goliath dànù pẹ̀lú idà Goliath gangan. Ó di àna ọba nítorí kíni? Ó ní ìgboyà. So láì sí ìgboyà fún ọ, lójoojúmọ́ ni wọ́n mọ̀ dúnkokò mọ́. Bọ́n sì ń dúnkokò mọ́, kì í ṣe nítorí nǹkan méjì, láti gba gbogbo tí ń ṣe tọwọ́ rẹ ni, láti sọ dẹrú ni, láti bà ayé rẹ jẹ́ ni, láti mú ọ kúrò nínú ìfẹ́ tọlọ́run ni. Nítorí pé láti kí wọ́n bá rí ọmọ kúrò nínú ìfẹ́ tọlọ́run, láti kí wọ́n bá mú ọ kúrò lójú ọ̀nà ti tọlọ́run, wọn ò lè lágbára lórí ayé rẹ láti gbà tọwọ́ rẹ àti láti bà tiẹ̀ jẹ́. Tó bá sì nígboyà, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ò lè rí ẹ̀tọ́ rẹ gbà padà. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gẹ́gẹ́ bí ọmọ tí a ti pè ní ọmọ rẹ, èmi ṣe ẹrú, ọmọ rẹ, àti sọ mi, èmi ti di ọmọ rẹ pátápátá, àjogún rẹ. Ẹ̀yin nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, láti lè pọ̀ ní ìgboyà rẹ, àní láti lè mọ kojú gbogbo láì bẹ̀rù, láì jáyà nínú ìfẹ́, ní òtítọ́ àti òdodo rẹ, àti láti mọ ṣẹ́gun gbogbo tí ó lè mọ dojú kọ mi, láti mọ jálẹ̀ nínú rẹ nínú gbogbo. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá, Olúwa gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ẹlẹ́dàá, Olúwa gbé wọ̀ mí o. Àyè iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ó yá kí túbọ̀ mọ pọ̀ sí, kí túbọ̀ mọ tayọ sí. Nítorí pé ọmọ rẹ lèmi ṣe o, àjogún rẹ lèmi ṣe pẹ̀lú àti àjùmọ̀jogún nínú Kristi Jésù. Àyè mi kì í ṣe tẹ̀lé àgbẹ̀dẹ, a kò fi ẹ̀mí ẹ̀rù fún mi mọ́. Àyè àti kú ẹ̀mí ẹ̀rù kò lọ àmì, ṣùgbọ́n ẹ̀mí ìgboyà. Ìdí mo ṣe ké olú orúkọ Jésù Kristi.
Kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní ọgbọ́n ní ìmọ̀ àti òye àti ìmísí, kí túbọ̀ mọ̀ pọ̀ sí, kí túbọ̀ mọ̀ gbilẹ̀ sí, àní kí túbọ̀ lágbára sí, àní kí mo tó wá pọ̀ ní ìgboyà àti ní ìgbilẹ̀, àní ìgboyà àti ní ìtara nínú ìjọ àti wọn lọ, àní láti mọ kọjú ohun gbogbo, àní tó bá dìde sí mi, àní láti mọ ṣẹ́gun gbogbo, àní láti mọ yọ̀ nínú ẹ̀ nínú gbogbo, àní láti mọ ní ìtara àti àjò láti mọ wà níwájú nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ọ. Àní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Àní ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ọ, yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ju àtẹ̀yìnwá lọ. Èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà àti ìtara àti ìtara nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Èyí tí mo fi lè mọ ayọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìgboyà àti ìtara nínú rẹ̀ nígbà gbogbo. Àní láti mọ ṣẹ́gun gbogbo tí àwọn kàní ẹgbẹ́ gbogbo nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè ní ìgboyà nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, èyí tí ẹnikẹ́ni ò sì ní lè dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà àbí dá mi dúró mọ́. Olúwa, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní agbára, ìgboyà, ìtara ju tàtẹ̀yìnwá lọ, èyí tí ìrẹ̀wẹ̀sì ọkàn ò fi ní ráyè nínú ayé mi lábẹ́ bó ti wù kó rí, èyí tí èmi fi máa pọ̀ ní ayọ̀ àti dídùn nínú rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ipòkípò tí mo bá bára mi. Ìjọ jẹ́ pé kí ni ẹnikẹ́ni ò ní sí láti lè ṣe ìdíwọ́, ìdènà, ìdádúró àbí ìyọlẹ́nu fún ayé mi mọ́. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ó yá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ayérayé, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye ju tàtẹ̀yìnwá lọ, èyí tí mo fi lè jẹ́ alágbára nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, àní ní ọ̀tún àtẹ̀yìnwá lọ, àyè tí mo tún fi lè mọ ní ìtẹ̀yà nínú rẹ̀, ìgboyà nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, àyè tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti nínú rẹ̀, àyè láti mọ pa òfin, àṣẹ, ìlànà rẹ̀ mọ́, láti mọ rìn níwájú rẹ̀ nígbà gbogbo nínú ayọ̀ àti dídùn nínú ara yà, èyí tí ẹnikẹ́ni ò sì ní ṣe sí láti lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí ìnira àbí ìyọlẹ́nu fún mi mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, èyí tí gbogbo tí ń ṣe òfin ní ráyè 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 bó ti wù kó rí mọ́, àyè tí mo fi lè pọ̀ ní ìgboyà nínú ẹ̀ bàbá ju àtẹ̀yìnwá lọ, àyè láti mọ rìn nínú ìfẹ́, nínú àṣẹ náà, nínú tọ́, nínú kọ́ni rẹ̀, àyè láti mọ gbé ìgbésẹ̀ gbogbo nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́ nígbà gbogbo, èyí tí ẹnikẹ́ni ò sì ní sí láti lè ṣe ìdíwọ́, ìdènà, ìdádúró àbí ìyọlẹ́nu àbí ìnira fún mi mọ́, àbí àtakò fún mi mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ iná àrá jóni nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, àpáta ìdìgbò nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Má mú àdúrà yìí ní àwàdà. Gbogbo ìgbà o gbọ́dọ̀ mọ gbàgbára ọ̀tun. Ọgbọ́n tí Jésù wí ni. Ó ní Kírísítẹ́nì mọ́ ti wá sinmi. Ó ní ẹ máa gbàdúrà láìsinmi àsáré, ẹ máa béèrè fún àkọ́tún agbára láìsinmi àsáré, torí pé kí ni, ojoojúmọ́ lọ̀tá yìí ń dọdẹ káàkiri, ló ń dún ramúramù. Kò sinmi, kò sí bó ṣe lè lù àmọ́lẹ̀ tó, kò sí bó ṣe lè ṣẹ́gun rẹ̀ tó. Yóò fà sẹ́yìn ni, ṣùgbọ́n yóò tún padà wá. Ṣùgbọ́n tí wọ́n bá wá túra lẹ̀, tó mọ́ gba àkọ́tún agbára, kò sí ni, yóò padà wọlé sí ọ lára, yóò padà borí rẹ̀. Nítorí pé ìgbà tó bá lù yẹn, tó lù kan lẹ́yìn, tó kan lẹ́yìn, tó bà gbogbo ayé rẹ̀ jẹ́, tó kú dànù, kò kú rárá rárá tó agbára rẹ̀ sọnù ni, ó ti wíìnì rẹ̀ ni. Sọ pé padà tó bá fi ọ́ sílẹ̀ yẹn, tó bá lọ, yóò tún lọ gbàgbára tuntun mi wá, yóò wá tún lọ wá ọ̀nà mìíràn tó lè gbà wọlé sí ọ lára. Èyí tí tó fi jẹ́ wípé títí tí Jésù fi gòkè lọ sọ́run, tẹ́ bá kíyèsí, Sátánì ò dẹ́kun àti padà wá. Láti ìgbà tá a ti bí ni Sátánì ti dogun, ló ti gbógun, ló ti ń titẹ̀, ló ti ń dojúkọ, tí Jésù sì ń ṣẹ́gun rẹ̀. Àtúnbí náà bákan náà nínú gbogbo ìrìn àjò rẹ̀. A rí pé títí nígbà tó dórí igi àgbélébùú gangan, Sátánì tó ṣe kí ni, ó tún dojúkọ sí Jésù. Jésù tó ṣẹ́gun rẹ̀. Nígbà tá a tún gbé sínú ibojì náà bákan náà. So títí tó fi kú nínú ayé yìí, ayé asán, ayé òfo, ayé ìgbà díẹ̀ yìí, mọ̀ wípé kí ni, Sátánì kò lè dẹ́kun, ọ̀tá Kò lè dẹ́kun àwọn ẹni àwọn ò lè dẹ́kun àti mọ́ dọ́dọ̀ rẹ̀. Ètò ìgbọ́dọ̀ mọ béèrè fún àkọ́tún agbára iná ẹ̀mí mímọ́, agbára ọgbọ́n, ìmọ̀ àti àti àpáta láti jẹ́ àpáta nínú Ọlọ́run, láti jẹ́ iná ajóni nínú rẹ̀, láti mọ nínú Ọlọ́run, láti mọ kọlù wọn, láti mọ ju wọn run, láti mọ ṣẹ́gun àti láti mọ borí wọn. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé rẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, kí túbọ̀ jẹ́ iná àrá jóni rẹ̀ pápátá nínú rẹ̀, àpáta ìdìbò nínú rẹ̀ pápátá, láti mọ wọn run, láti mọ jó run, láti mọ kọlù, láti mọ lòlúlú gbogbo tí ń ṣe ọ̀tá ìkànnì àwọn oníṣẹ́ bí àwọn búburú pápátá àti gbogbo agbára àtijọba wọn àti ìgbìmọ̀ wọn pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbèwọ̀ mi. Ọlọ́run àwọn ọmọ ogun, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run iná àti àrá ajóni rẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ ju ti àtẹ̀wá lọ. Ẹ̀yà kí túbọ̀ jẹ́ iná àrá ajóni ju àtẹ̀wá lọ, àpáta ìdìbò olú ẹ̀dá àtẹ̀wá lọ. Àyè láti mọ jó oorun, àyè láti mọ kọ, láti mọ lòlúlú ohun gbogbo tí ń ṣe ọ̀tá ìkànnì àwọn oníbẹ̀rẹ̀ gbogbo lónìí, àwọn oníṣẹ́ ibi Sátánì àtàrí kérékéré gbogbo àti gbogbo ìjọba àti pẹpẹ wọn àti òòṣà wọn gbogbo àti ìgbìmọ̀ wọn, láti mọ kọlù, láti mọ jó wọn tẹ́rù-tẹ́rù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ àti kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Láti bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Ní òjijì, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára ẹ̀yà wà pọ̀ sọ mi di iná àrá àjọyọ̀ pàpàtà nínú rẹ̀, àpáta ìdìbò lójú rẹ̀ pàpàtà. Àì láti mọ jó òun, láti mọ kọ, láti mọ lòlúlú, àì láti mọ jó òun tó gbogbo tí ṣe àwọn àìní àwòsàn sátánì àtàrí kiri àti gbogbo àwọn ṣe gbogbo pátá àì nínú gboyà nínú rẹ̀ gẹ́gẹ́ bí àjogún rẹ̀ tí mo yẹ àti ọwọ́ rẹ̀ tí mo yẹ. Bàbá yà kọ̀ kún fún ẹ̀mí àtàgbára fún ọ̀sán mi di iná àtàrà àjọyọ̀ àtàgbára ìgbónú rẹ̀ láti mọ kọlù, láti mọ jó, láti mọ torí torí láì kò síbi kankan. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ kí túbọ̀ jẹ́ ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi àti jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi. Nítorí pé ìwọ Ọlọ́run ní ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì tó gbé jìnnì gbogbo ṣiṣẹ́ jìnnì mi. Tó bá wá sọ mí di ẹ̀rù nínú rẹ̀ àti jìnnì nínú rẹ̀, kò tún sí ohunkóhun kan tó tún lè dúnkòkò mọ́ mi mọ́ àti tó tún lè bà mí lẹ́rù mọ́, bí kò sí pé gbígbé mi ní mọ̀ gbé wọn mi láàyè tí ó sì sí nìkan tí ó ṣẹlẹ̀, bí kò sí pé ẹ̀rí rẹ̀ ayọ̀ ni ó máa ṣẹlẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ kí mi ò tún bọ̀ jẹ́ ẹ̀rù nínú rẹ̀ ju bó ṣe lọ, àyè tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ tí ó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó pé ìwọ Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi ni mo ṣe pariwo ní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ àní nínú rẹ̀ kí mi túbọ̀ jẹ́ ẹ̀rù ńlá èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì àì tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, àní ní gbogbo ọ̀nà nígbà gbogbo níbi gbogbo nígbà tó gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà wọ́n tó sọ mi di ẹ̀rù ńlá pápátá ní òtún sọ mi di ẹ̀rù lọ, àní jìnnìjìnnì ní òtún gbogbo àti jìnnì lọ, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi àti gbogbo jìnnìjìnnì mi pàpàtà tí gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti gbogbo tí jìnnìjìnnì mi àní wọ́n tó wá jẹ́ alájẹ́ agbára tó jẹ́ pa nínú ìjọ àti máa lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ọ̀yà ẹ̀mí àti agbára mo béèrè fún, agbé agbára, kún mi agbára lódìdí. Ìjẹ́ pé àní mi ó túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà nínú ẹ̀, ìjẹ́ ní kí gbọ́dọ̀ yóò lọ tákì ní atákì gbogbo tákì ní lára. Ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọ̀yà túbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ tó gbogbo tẹ̀lé mi. Ìjẹ́ pé kí lájọ kọ́ra àjọpọ̀ níbi ní gbogbo ìdàgbà nípa mi, àní owó wọn ti ká àní wọ́n mọ ọrùn síbẹ̀, ikú àti láti yóò mọ tó yóò mọ tó wọn ká, àní bẹ́ẹ̀ ni wọ́n sì mọ parun síbẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára àti pàpàtà. Ọ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ pàpàtà. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, gbogbo tí ń ṣe ògo mi, mo ṣetán àti lọ wọn. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá. Nítorí pé nígbà tó gba agbára, tó gbẹ̀mí mímọ́ tán, o nídìí ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè láti mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín rẹ padà.
Tí ó bá sí ọgbọ́n àti ìmọ̀ àti òye, ò ní mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé o. Dáfídì, ọgbọ́n àti ìmọ̀ àti òye ló ní nínú ayé rẹ̀ yàtọ̀ sí agbára ló jẹ́ kó mọ ohun tó yẹ kó lò, ìgbésẹ̀ tó yẹ kó gbé láti ṣẹ́gun Gòláyátì. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀, ọ̀yá, wàá túbọ̀ mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Wàá túbọ̀ sọ mi dálágbára nínú rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ ìpè mi, ògo mi, ẹ̀tọ́ mi, rẹ̀ bóyá àyè kọ́ bẹ́ẹ̀ ti di kí bẹ́ẹ̀ ti gbàgbọ́ ẹ̀ padà báyìí nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́, agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́, agbára, ọgbọ́n, ìmọ̀ òye àti ìmísí mo bèrè agbé wọ̀ mí lódìdí. Gbogbo tó fi jẹ́ lọ, gbogbo àti òye, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ló agbé wọ̀ mí lódìdí. Olúwa, àyí gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àyí gbogbo tí ń ṣe ìpè mi, ògo mi, ire mi, ayọ̀ mi, àyí gbogbo tí ń ṣe ìrere mi àti ṣe rere mi àṣẹ ìgbà wọn tó ọ̀yá, àyí tí gbogbo agbára tó fi jẹ́ lọ pọ̀ láti rẹ̀ yẹ kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àdìgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí. Àdìgbò bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àdìgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí. Àdìgbò bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àdìgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí. Àní nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn yẹn, àdìgbò bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí. Kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí. Ní orúkọ Jésù Kristi, èyí nẹ́ẹ̀mí mímọ́ agbára rẹ̀, àní ọgbọ́n, ìmọ̀ òye àti ìmísí rẹ̀ sẹ̀, ní orúkọ Jésù ní mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá fi kọ́lù mi lódìdí. Ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá fi kọ́lù mi lódìdí. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní ìpè mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìgbé mi, ire mi, ọ̀yá, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí. Àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí. Àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí. Gbogbo agbára tó jẹ́ kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí. Bàbá, ọ̀yá bí àjùlọ tí ó bá agbára rẹ̀ sọ, ọ̀yá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kọ́ mi fún ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ̀. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpè mi àti ire mi, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí. Láì sí àní tàbí ṣùgbọ́n kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí. Pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí. Àìkú ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ fún kó bẹ̀rẹ̀ sí lò fún nípa agbára àti àṣẹ. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àjọ̀dá ìṣẹ́kọ́ náà ní àpọ̀ǹdà sílẹ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó kí n sì bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀. Nítorí pé kí ni, àwọn kan kórè ayọ̀ lótìtọ́, ṣùgbọ́n wọn ò jàǹfààní rẹ̀. Abálájọ tó sọ wípé kí ni, ó kó ọrọ̀ jọ, kò sì sí ẹni tí ó bá ná. Nítorí pé nígbà tó kó jọ tán, ó kó èrè lọ́pọ̀lọpọ̀ jọ. Àkókò tó tó yẹ kó máa jàǹfààní rẹ̀, a sì gbẹ̀mí lọ́wọ́ rẹ̀. Ìyẹn ni àwọn kan sọ wípé kí ni, ògo dé, ẹ̀mí pin, Ọlọ́run má jẹ́ kó jẹ́ tèmi. Ọ̀nà kan tó tí ò fi ní jẹ́ tèmi pé kó kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run olùkórè ayọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dá iṣẹ́ kan ní àní ọkùnrin tó bẹ̀ tí kò ṣe láti gbà. Àní kórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, ṣe rere àti ògo àti láti wà àti ẹ̀bùn rẹ̀ gbé láti òkè wá. Ìjẹ́ pé kí sì tuntun mọ jàǹfààní rẹ̀, àní tuntun mọ rí lò pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ẹ gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún àtòbíjọ, bàbá gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀rọ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dá iṣẹ́ kọ́lá ní ọkàn ọ̀sẹ̀ tó bẹ̀ tí kí o sẹ́lẹ̀ àti ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Èyí tó pé wọ́n Ọlọ́run olùkórè ayọ̀, bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo rẹ̀ yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àti gbogbo agbára tó fi jọ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àti gbogbo agbára tó fi jáde lọ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún ògo, ọlá, ẹwà, ìgbéga àti ògo rẹ̀, ẹ̀bùn rẹ̀ bùkún láti òkè wá tó bẹ̀ tí kò sẹ́ láti gbà débi pé àmọye àwọn èèyàn náà pẹ̀lú àní wọ́n mọ̀ jàǹfààní ayé wọn yóò sì mọ̀ kún fún ògo àti ológo rẹ̀ pẹ̀lú àní ibi kankan àní máa jàǹfààní nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ débi pé gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́pàá eré ayé yóò sì mọ̀ pọ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Ilé mi àtàgbà mo bẹ̀rẹ̀ gbogbo lódìdí ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo rẹ̀ nípa agbára àṣẹ ní ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi ń jọ́lọ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ohun gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, yà fi ṣe mí lógo. Gbogbo tí ayé mi nílò, á bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ohun gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, Fi ṣe mí lógo. Ohun gbogbo tí ayé mi nílò, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti àṣẹ àti ọ̀rọ̀ rẹ gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù, yá lò lórí ayé mi, yá fi ṣe mí lógo, yá lò lórí ayé mi, yá fi ṣe mí lógo. Ohun gbogbo tí ayé mi nílò, ohun gbogbo tí ayé mi gbogbo ẹ̀fọ́, yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní tí gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi, ọ̀yá àní lò lórí ayé mi sẹ́, ọ̀yá àní gbogbo ọ̀nà, ọ̀yá ní orúkọ yẹn fi ṣe mí lógo, àní gbogbo ọ̀yá fi ṣe mí lógo. Ohun gbogbo tí ayé mi nílò, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ayé mi nílò, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí òun gbogbo mi gbogbo ẹ̀fọ́, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ sẹ́. Olúwa, lo gbogbo agbára àti gbogbo ọ̀rọ̀ tó wà fi jẹ́ Ọlọ́run ni, lo gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, àní lo gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi, ọ̀yá àní ṣe mí lógo sẹ́, ọ̀yá ṣe mí lógo, ọ̀yá fàyè mi dára, ọ̀yá ṣe mí lógo, ọ̀yá àní orí gbogbo tó ọkàn gbogbo ẹ̀fọ́, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí pèsè fún mi kó láì dáa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní a ti sọ wá di ọmọ Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí. Ẹ̀mí Mímọ́ sì ń jẹ́rìí fún ẹ̀mí wa wípé kí ni ọmọ Ọlọ́run la ṣe. Tó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ àjogún Ọlọ́run. So pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni, gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, àti nítorí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù Kristi, rántí wípé àní ọmọ rẹ sá lèmi ṣe, rántí wípé ọmọ rẹ sá ni èmi ṣe, àjogún rẹ sì ni mí pẹ̀lú. Ó yá, lo gbogbo agbára àti gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, ṣe àṣepé ayọ̀ ayé mi, àní gbogbo tí ayé mi nílò, rakọ́bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Ohun gbogbo tí ọkàn mi ń gbògbé fún mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ gbogbo tí ayé mi ń fẹ́ fún mi wá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run á ti fìdí rẹ̀ múlẹ̀ dájú wípé kí ni ọmọ rẹ̀ lèmi ṣe, àjogún rẹ̀ lèmi ṣe, èyí tí lèmi ṣe ké ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọmọ àní gẹ́gẹ́ bí àjogún rẹ̀ tí mo jẹ́, àtẹ̀yìnjúlówó rẹ̀ tí mo jẹ́. Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ̀ tí mo gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, àti ohun gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá lò lórí ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. Ó yá ṣe mí lógo tó ga tó tayọ jùlọ, èyí tí gbogbo ayé rẹ̀ rí, gbogbo ojú ó rí sẹ́, èyí tí ẹnikẹ́ni tí ò ṣe gbé pamọ́. Àní ṣe mí lógo tó tayọ gbogbo ògo lọ, èyí tí kò ṣe gbé pamọ́ sẹ́, èyí tí gbogbo ojú rẹ̀ àní ó sọ̀rọ̀ pé ìwọ Ọlọ́run lẹ́yìn kò sọ̀rọ̀ kankan. Bàbá, àní lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, lo gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, lo gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, àní lo gbogbo ohun tó fi jẹ́ Ọlọ́run ni sẹ́, àní gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, àní tó ọ̀rọ̀ rẹ tó gbé ga ju orúkọ rẹ lọ. Àní èmi képe o, àní èmi ọmọ rẹ àtẹnujúlówó rẹ àti àjogún rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní ṣe mí lógo, àní ṣe mí lógo tó tayọ, èyí tí kò ṣe gbé pamọ́, àní gẹ́gẹ́ bí oyún oṣù mẹ́sàn-án ṣe gbé pamọ́. Ọ̀yà ṣe mí lógo tó tayọ, èyí tí kò ṣe gbé pamọ́, tẹ́lẹ̀ kò lè dáwọ́ bò ṣe. Bàbá, àní ló gbogbo ọ̀nà tó fi jẹ́ gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Èmi ọmọ rẹ mo ké o, àní èmi àjogún rẹ mo ké o, àní àjùmọ̀jogún rẹ nínú Kristi Jésù, àní èmi ni mo ké o, àní ojúlówó rẹ ni mo ké o, ní orúkọ Jésù Kristi. Àṣẹ mí lógo, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run yà fi gbé mi ró. Àní ohun gbogbo tó kọ́ mi àbẹ̀sí mi lọ, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá yà ẹ̀kọ́ yọ kan, àìkú bẹ̀ sí da kórè wá fún mi sẹ́, àìkú bẹ̀ sí fún rere tẹ̀mí lọ́rùn, àìkú bẹ̀ sí kórè wá fún mi, àìkú bẹ̀ sí fún rere tẹ̀mí lọ́rùn, àìkú bẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayò ìgbéga àbùkún wá fún mi sẹ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run yẹn ọ̀yà tó ń ṣe ní òkú bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run, gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù, sọ ayé pé o lẹ́tọ̀ọ́ láti pàṣẹ fún gbogbo tí Ọlọ́run dá pátápátá, kí wọ́n sì gbọ́ tirẹ̀, kí wọ́n sì ṣe ohun tó fẹ́ fún ọ. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ẹ̀yinjúlówó Ọlọ́run, ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi nípasẹ̀ Jésù Kristi, mo pa láṣẹ, èyí dálábà, mo pa ní àṣẹ, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ó yá, ẹ bẹ̀ kó gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ táyé mi nínú tọkàn mi gbogbo wá fún mi. Àṣẹ ni mo pa, ẹ̀mí dábàá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi pa láṣẹ ni, mi ò dálábàá o.
Èmi gẹ́gẹ́, ẹ̀yin gẹ́gẹ́ bí ojúlówó Ọlọ́run, àní èmi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, èmi gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run, èmi gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù Kristi, àní mo pa láṣẹ lórúkọ Jésù Kristi. Ẹ̀yà ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, àní ẹ̀kọ́ ẹ̀sìn kó gbogbo tí ń ṣe ayọ̀ mi wá fún mi, ẹ̀bẹ̀ kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi wá fún mi, àní gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpè mi àti ògo bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ kó wá fún mi ṣe ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo rere ayọ̀ tí ọkàn mi gbogbo ẹ̀ fún, ohun gbogbo rere ayọ̀ tí ayé mi nílò, ohun gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi àyíkọ́ àkèrè, ọ̀yà àní ẹ̀bẹ̀ sí gbà gbogbo wá fún mi, ẹ̀bẹ̀ sí kó gbogbo wá fún mi báyìí, ẹ̀bẹ̀ sí kó mọ́ pálásẹ̀ mi ọ̀dà lábàá. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní ẹ̀bẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ilé mi wá fún mi ṣe, àní ohun gbogbo tí ayé mi nílò ẹ̀bẹ̀ sí kó wá fún mi, àní gbogbo tí ayé mi gbogbo ẹ̀tọ́ kan gbogbo ẹ̀ kó wá fún mi ṣe, àní kí ni gbogbo tí ọkàn mi ń gbogbo ẹ̀fà gbogbo tí ọmọ fẹ́ gbogbo rere ayọ̀ tọ̀tọ̀ sí mi ṣe, àní mo pálásẹ̀ ní tó pé àní èmi ní ẹ̀yin jùlọ Ọlọ́run, àní àjogún Ọlọ́run, àní àjùmọ̀jogún pẹ̀lú Kristi, ọwọ́ àti mọ̀jogún Ọlọ́run pẹ̀lú nínú Kristi, ní orúkọ Jésù mo pa ní àṣẹ, àní tó pọ̀ máa láṣẹ lèmi ṣe, ẹ̀bẹ̀ sí kó gbogbo ṣe tí ọwọ́ mi wá, àní pé gbogbo ṣe tọ́ mi wá, ẹ̀bẹ̀ kó gbogbo tí ń ṣe ìrẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayọ̀ ohun rere ìdùnnú ìgbéga ìwá fún mi ṣe, ohun gbogbo tọ́lọ̀ dára àwọn tó ti ṣe iṣẹ́ ọwọ́ pátá ni mo pa láṣẹ fún, àní ẹ̀bẹ̀ tí kó gbogbo tí ń ṣe ìrẹ́ fún mi, kó gbogbo ṣe tó ohun ayọ̀ fún wa fún mi ṣe, ẹ̀bẹ̀ tí kó gbogbo tí ń ṣe ìgbéga ìgbókò oore ògo ayọ̀ ìgbéga wá fún mi ṣe, èrè ẹni gbogbo kọ́bẹ̀ tí a sì mi ṣe nípa àgbà àti àṣẹ lọ́run ṣe, ẹ̀mí ọ̀dà lábàá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú? Ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá tí ń ṣe ìrànlọ́wọ́ la kọ́ wípé mi ọmọ rí gbà. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá la kọ́ wípé mi ọmọ rí lójoojúmọ́. Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú? Mo pa láṣẹ gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tí mo jẹ́. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù Kristi tí mo jẹ́. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí wá, èyí tí fi tọ̀ mí lọ, èyí tó yẹ kẹ́ tọ̀ mí lọ, èyí tó yẹ kí n tọ̀ lọ, èyí tá fi pàdé ara wa, èyí tó yẹ ká pàdé ara wa, tẹ́ fi bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ lèmi ọ̀dà lábàá o. Àní ní ti gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí gbèrò, èyí tí a ti kọ́ nípa tèmi wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá lèmi ọmọ rí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá lèmi ọmọ rí nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe ṣe. Ìyẹn pé kò sí ìdúrà àbí ìdìrà àbí ìdádúró kan fún mi láti mọ ṣe rere mọ́. Ǹjẹ́ mo pa ní àṣẹ o ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní kí ló náà tó máa ṣẹlẹ̀? Àní láti mú kí ẹ̀yin tó yẹ kẹ́ tọ̀ mí wá láti wá jíṣẹ́ mi fún mi, kẹ́ ẹ tọ̀ mí wá, láti mú kẹ́ ẹ pé ẹ̀yin tó yẹ kí n tọ̀ lọ, tí fi tọ̀ lọ, láti fi jíṣẹ́ mi fún mi, ẹ̀yin tó yẹ kẹ́ fi pàdé, tá fi pàdé ara wa, ẹ̀yin tó yẹ ká pàdé, tá fi pàdé ara wa láti sọ mi fún mi ní orúkọ Jésù. Ya ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní torí ojúlówó, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tí mo jẹ́, àní tó pé mi jẹ́ ojúlówó Ọlọ́run alààyè, ọmọ Ọlọ́run alààyè, àní tó pé mi jẹ́ àjogún Ọlọ́run alààyè, àní tó pé mi jẹ́ ọmọ Ọlọ́run alààyè, àní àti fún mi lẹ́gbẹ̀ẹ́ mi kì í ṣẹ̀mí ọ̀run mọ́, èmi sì jẹ́ àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù Kristi. Mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí wá, èyí tí fi tọ̀ mí lọ, èyí tó yẹ kẹ́ tọ̀ lọ, èyí tẹ́ fi pàdé àwọn tó yẹ ká pàdé wa láti jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, láti ibi mímọ́, láti Síónì wá, láti mọ mú mi fọ̀ nínú ògo, àti láti mọ mú mi gbilẹ̀ nínú ògo, àti láti mọ mi pọ̀ nínú gbogbo ní oríire ṣiṣẹ́ ní àṣẹ rẹ̀ gbogbo lórúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ní gbogbo ọ̀nà, àní ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa orí nípa ní orúkọ tí bàbá mi mọ́ pa ní àṣẹ, àní ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí báyìí ní orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ní kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa láṣẹ ní èmi àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Mo pa láṣẹ ní èmi ojú ẹ bí ẹ ti pè ojúlówó ọmọ Ọlọ́run. Mo pa láṣẹ ní èmi àjogún Ọlọ́run. Mo pa láṣẹ nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe, tí Ọlọ́run lèmi sì ṣe pẹ̀lú. A ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ó má ṣe yọ mí lẹ́nu àmì ní mi àbí dá mi dúró mọ́. Gbogbo ẹni tí a pè ní ìka ènìyàn kì í gbọ́ kì í gbà. Ayọ̀lẹ́nu anínira fà kókó ẹni ṣòfò, àfinisẹ̀sẹ̀ àfinisẹ̀lẹ́yà. Ìfẹ́ mẹni tẹ́ ẹ ṣe ẹni yòówù kó wù kẹ́ jẹ́, bí yòówù kó wù kẹ́ wà. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Ẹ̀yin tí wèrè, ẹ ya wèrè dànù.
Ẹ̀yin tí ìgbèkùn, ẹ wọnú ìgbèkùn lọ. Ẹ̀yin tí àìsàn, ọ̀yá àìsàn ó gbé yín là, ó gbé yín dè mọ́lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀, àní mo pa ní àṣẹ, èmi ò dá lábàá, nítorí wípé àní èmi ọmọ àjogún Ọlọ́run ni mo ń sọ̀rọ̀, àní èmi àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù ni mo ń sọ̀rọ̀, àní èmi ojúlówó ọmọ Ọlọ́run èmi sọ̀rọ̀ sẹ́, àní èmi ẹ̀yin asọ̀dọ̀mọ nípa agbára àti àṣẹ Ọlọ́run àìní mo ń sọ̀rọ̀, èmi tá a ti mú ẹ̀mí bẹ̀rù kó nú ayé rẹ̀, tá a fún ẹ̀mí bẹ̀rù láti ọ̀dọ̀ Ọlọ́run àìwá, ṣùgbọ́n tá a fún ẹ̀mí ìgboyà. Ìyẹn mo pa ní àṣẹ ni mi ò dá lábàá o. Gbogbo ẹ̀yin tẹ́ pa ẹni ayọ̀nù lẹ́nu, anára, àfòrẹ́ ni, agbógunti ni, yálà níbi iṣẹ́ àbí ní àdúgbò àbí ní agbègbè ní ẹbí ara ibi yòókù ẹni yòówù kò wù kẹ́ jẹ, èmi ò fẹ́ mọ̀. Ní orúkọ Jésù mo pa ní àṣẹ, ẹ̀yin tí kú, ó yá ẹ kú dànù. Ẹ̀yin tí àrùn, ẹ wọnú àrùn lọ. Ẹ̀yin tí gbèkùn, ẹ wọnú gbèkùn lọ. Ẹ̀yin tí wèrè, ẹ yà wèrè dànù. Ẹ̀yin tí nínú, ó yá ẹ sọnù pátápátá. Àní orúkọ Jésù mo pa ní àṣẹ o, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ètò pàtàkì fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé ẹnikẹ́ni ó má ṣe yọ mí lẹ́nu àbí ní mi lára mọ́. Ẹnikẹ́ni ó má ṣe yọ mí lẹ́nu àbí ní mi lára mọ́. Ètò pé èmi ṣẹni tí ẹni dá dúró, èmi ṣẹni tí ẹni yọ lẹ́nu bọ̀, èmi ṣẹni tí ẹni dí lára, tẹ́lẹ̀ ní lára àbí tẹ́lẹ̀ dì lọ́nà. Àní èmi ṣẹni tí ẹnikẹ́ni lè yọ lọ. Nítorí pé kí ni? Àní àjogún Ọlọ́run lèmi ṣe, àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù lèmi ṣe, àní ọmọ Ọlọ́run lèmi ṣe pẹ̀lú, àní nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, ní orúkọ Jésù mo pa láṣẹ. Ẹni tó bá ti fi jẹ́ pé iná ṣáájú ló sì dá àwọn tàyẹ̀ rùn, àti gbogbo agbára yín pápátá, iná àjò ní Ọlọ́run àlàyé gbogbo rẹ̀, ojú orí pápátá báyìí, àní ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, ẹ kú dànù. Ẹ̀yin tí nínú ẹ nù dànù pápátá, ẹ̀yin tí wèrè ẹ yà wèrè dànù, ẹ̀yin tí nínú ẹ nù dànù pápátá, ẹ̀yin tí wèrè ẹ yà wèrè dànù, ẹ̀yin tí gbèkùn ẹ wọnú gbèkùn gbèrè lọ pápátá. Àṣẹ ni mo pa ní orúkọ Jésù ọ̀rọ̀ ṣe, àní mo pa àṣẹ ní orúkọ Jésù, ẹni yòówù kò wù kẹ́ jẹ́, yòówù kò wù kẹ́ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ agbára rẹ nínú ayé mi ní ọ̀tún, fún etí rẹ tí kò wú láti gbọ́ ti tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣeparí oore tó ṣe nínú ayé mi pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga. Èyí fún títóbi àtagbára rẹ ní òwúrọ̀ ní ìdájí tí ọ̀tún ti fi hàn. Mo dúpẹ́ fún títóbi àtagbára iṣẹ́ àmì tí ọ̀tún ti ṣe ní àṣepé ní ayé mi ní àkọ́kọ́ ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Bàbá, ògo ni forúkọ rẹ fún gbogbo èrè tí ọ̀tún ti ṣe fún mi, àní fún gbogbo oore àti ọ̀tún ní ayé mi, fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi, àní fún àkọ̀tun agbára ọgbọ́n ìmọ̀ àti gbogbo àtúntò ọ̀tún ti gbé wọ̀ mi. Olúwa, ògo ni forúkọ rẹ fún etí rẹ tí kò wúwo láti gbọ́ ti mi, àyè tẹ́ pé láti etí kò wọ́ gbọ́ tí mo sì wọ́n tó gbọ́ tèmi di sin, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, ìtẹ́kù ọ̀tún gbà mí ní àkọ̀tun tí ọ̀tún tí ọ̀tún ní àkọ̀tun láti gbé mi, láti gbé mi láti wá lọ. Ògo ni forúkọ rẹ fún gbogbo rẹ rẹ tí ọ̀tún bẹ̀rẹ̀ sí mú àsìmú ṣẹ́ bẹ́ẹ̀, fún àṣẹ ọ̀tún bẹ̀rẹ̀ sí mú mi ṣe. Ògo ni forúkọ rẹ ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, mo fi àtúpẹ́ forúkọ rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àtúnjẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ni ògo, tìrẹ ni ìyìn, àyè tìrẹ lọ́lá, mo dá gbogbo gbà sọ́dọ̀ rẹ. Ìdí ni mo ṣe kéré kan sóyà mọ́ gbogbo lọ síwájú àti síwájú sí i, àtúbọ̀ jẹ́ àgbáyé síwájú àti síwájú sí i, àtúbọ̀ fún wa láyé lọ síwájú àti síwájú sí i, jẹ́ kí gbogbo yóò túbọ̀ jẹ́ ti bó jẹ́ tìrẹ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ ìjọba rẹ, ìmísí rẹ, àìtítóbi agbára rẹ, àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn. Ọwọ́ ọ̀tún wa agbára tó ń ṣòro lọ́wọ́ yanu ara rere ni àtúbọ̀ nà sáà láti mọ̀ fi gbẹ́ nìkan wá bó ti gbà lọ, láti mọ̀ ṣe wá lógo ṣe wá lógo, àyè láti mọ̀ fi ọ̀rọ̀ rẹ yí wá bó ṣe wá, láti mọ̀ tàn mọ́lẹ̀ sọ́nà wá bó ṣe wá, láti mọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan amọ̀nà bó ṣe wá lọ, má ṣe fi àṣẹ nígbà kọ̀ọ̀kan, má ṣe dáa lóko ní kọ̀ọ̀kan àti àwọn tàbí àtàtì tí wọ́n wá. Ògo ni fún orúkọ rẹ tó pọ̀ ṣiṣẹ́ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, atóbi jùlọ, ìwọ lọlọ́run òtítọ́, ọba títí láé, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. A mọ rírì rẹ o, aṣọ gbèsè gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ gbórúkọ rẹ ga, láti mọ fọpẹ́ àti ògo forúkọ rẹ. Fún gbogbo tó ń gbọ́ tiwa, ètò ìsìn tó ń gbọ́ tiwa, tó sì mọ gbọ́ tiwa nígbà gbogbo, fún gbogbo ara tó ń ṣe inú ayé wa, ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ayé wa, ó mú, ó sọ ìran rere wa dayọ̀. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín,